Ẹ káàbọ̀ sórí ètò tèmi lórí short short video tá à ń ṣe mathematics ní èdè Yorùbá. A lot of people ló máa rí question yìí. Bó ṣe lè easy fún yín kẹ́ bá rí ní objective làwa máa ń ṣe ń bí báyìí. Ti theory náà á padà wá máa ṣe. Ẹ̀yin ṣáà máa bá wa ká lọ, ẹ bá wa subscribe. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, mathematics lédè Yorùbá òun ló jẹ́ kémi mọ mathematics. So ẹ̀yin ọmọ, kẹ́ bá rí question báyìí ní mathematics, ẹ̀rù máa bà yín, especially ní objective. Báwo lẹ ṣe fẹ́ ṣe? Ẹ mọ̀ nǹkan tẹ́ máa ṣe. Ilé ayé yìí ò le, mathematics náà ò le. Ẹ kàn eight yìí, eight, eight plus one is equal to what? Nine. Answer nìyẹn. Ṣe é pé kò le? Ẹ wá jẹ́ á wo another one. Gbogbo nọ́mbà náà kọ́ ló apply sí o. Èmi máa sòótọ́ o. Ẹ wá wo play 25, wọ́n wá kọ two sí bíbá. Báwo la ṣe fẹ́ ṣe? Is equal to, ṣé ó ń yé wa bẹ́ẹ̀ yẹn? Two plus five is what? Seven. Torí pé wọ́n kọ two sí bíbá, ẹ wá minus two is equal to five. Answer nìyẹn. Ṣé mo wúre àbí mo wúre? Ẹ dá mi lóhùn ní comment section. Nítorí nọ́mbà débí báyìí, kò sí nọ́mbà ń bẹ̀. Ṣó yé wa? Kò sí nọ́mbà ń bẹ̀. Ó kẹ́ jẹ́ àwòtọ́ fi nọ́mbà sí 381. Ó yá, ẹ bá wa ṣe bí mo ṣe ṣe lè, ẹ bá wa ṣe, kẹ́ fi answer yín, kẹ́ fi ránṣẹ́, ẹ bá mi subscribe now now. Ẹ ṣé gan. Èmi ọmọ yín náà ni Àjọkẹ́.